Koiki Media, bringing the world closer to your doorstep. A wà ní Silvertown, ní Silvertown yẹn, níbẹ̀ ni àdúgbò tá a wà tó súnmọ́ City Airport, fáwọn tó bá mọ London dáadáa. Èmi náà ni Ọláyọmí Koiki tí gbogbo yín mọ̀ sí Koiki Media. Mo máa ń like tí bá rí àwọn estate agent báyìí, gbogbo àwọn tó ń jalè, tó ń jí wa ní nǹkan ní Áfíríkà, àwọn jẹgúrújẹrá olè, àwọn politicians, àwọn olóṣèlú, gbogbo àdúgbò tó máa ti ń fẹ́ ra lé sí leléyìí, tó máa ra flat síbẹ̀ ní thousands of pounds, tí wọ́n ń kówó ìlú, owó tó yẹ kí wọ́n fi tún gbogbo agbègbè ṣe, àwọn nìkan wá ń ṣe kí ni wọ́n ń dájẹ́. Tí a bá rántí pé gbogbo ìgbà la máa ń sọ fúnra wa pé lẹ́yìn mi àwọn estate agent ni mo ní láti wo prices wọn, mo kàn mo láì díà èlò ni àwọn ilé máa wọ́n ní bíbà, kò ń ṣe no be wàsá. Rent bíbà, surface train àbí ló ń lọ lókè yẹn, DLR. So àwọn rent bíbà ó wọ́n, no be wàsá, £1,800 per month. E14 ní location bíbà eléyìí, £2,900 per month. Àwọn ibi táwọn olówó Nàìjíríà táwọn ọmọ wọn ń gbé leléyìí. Àwa tó kù, àwa ń gbé lẹ́yìn gbogbo gbèríko gbèríko. Kọ́lọ́n kó ṣàánú wa. Ṣòrèrè tó ń ta bíbà. So tẹ́ bá rí 450,000, these are not very cheap, very very expensive. This is ibi táwọn olówó Nàìjíríà tó jí owó tó máa wá ra lé sí bíbà, tó máa fi rent, tí owó tó ní kó fi ṣe gbogbo project nílé wá kówó yẹn àtẹni tó jẹ́ problems back home. Ẹ má bínú, the network is not very great. Look at all the beautiful houses. Ẹ máa rí táwọn celebrity tó bá wá láti Nàìjíríà kọ̀ọ̀kan náà, àwọn ọ̀rẹ́ wọn tó ń gbé níbí báyìí, ẹ wá ṣe video shoot. These are very exclusive area, as you can tell, but they are very very expensive. No be my mind, no be my mind. Gbogbo interface sọ fáwọn èèyàn wa pé àtàárọ̀ ni mo ti ń gbọ́ tí plane tó ń lọ sókè that ẹ má bínú ẹ̀yin tí ẹ wà níbí by the network on the Facebook this morning. Look at the beautiful location and the reason. Mo kí Alájà Belikis, salamu alaikum, ẹ káàárọ̀. Èmi náà ni o, wọn ò ní fẹ́ lómi ṣe mí, tí gbogbo yín mọ̀ sí Koiki Media, bringing the world closer to your doorstep. Can you see the beautiful view? This is where majority owó Africa ibi tó kó wá lélẹ́yìí. Táwa bá ń struggle ní Africa, especially ní location 419 tẹ́ ń pè Nàìjíríà, àwọn ilé à máa fi owó wa wá máa fi ṣe kíni, wá máa fi ṣe development. Àbí ṣèbá wa la gọ̀, àwa la stupid kàdákẹ́. Àwọn èèyàn ló ń lọ, olúkálukú, ẹni tó ń lọ sí training, ẹni tó ń lọ síbi iṣẹ́, ẹni tó ń wáṣẹ́ lọ. You must have something to be doing, and that is exactly why we are saying, okay, Mr. Adeniyi Akim, good morning. I am not too far away from Motiribi táwọn Davido, àwọn celebrity sórí play train yẹn ló rọra ń lọ yẹn sórí òun ló ń lọ lókè yẹn. DLR lélẹ̀ níbi táwọn ẹ̀gbọ́n mi Triple DRS, àwọn Àyùbá, ó ti sanwó dinner. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí gbọ́ pé ní October tó ti ń súnmọ́ ẹ pé bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ ní UK, ẹ tètè wá ra dinner ticket yín ẹ kó tó di pé ẹ lè ra níjọ́ yẹn. Ẹ gbọ́dọ̀ ra in advance ni, kò sẹ́ni tó máa ta ticket níjọ́ yẹn. So if you want to come, Ọlọ́run àbò gbogbo aláṣìírí yàn kan náà ti pè mí láti Dublin pé, "Mr Koiki, ẹ a fẹ́ dinner ticket, a dẹ̀ máa ra fleece tí a máa wọ̀." Èmi náà ti sanwó fleece mi lánàá, mo ṣẹ̀ san lánàá ni. Iṣẹ́ pọ̀, kò dẹ̀ sówó nígboro, kó pẹ́ fún wa. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí Facebook. Ọkọ ya, mo kí ẹ, brother mi. Gbogbo àwọn létẹ̀ ń rí lẹ́yìn mi, gbogbo àwọn ilé ẹ ti máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa shoot video film. This is fleece yẹn nice gan. Kọ́lọ́n kó bọ̀ aláṣìírí náà ni. Gbogbo ta ṣe ń sọ pé a nídìí owó tó pọ̀, ẹ̀yin tẹ́ wà nílé, ẹ̀yin náà gbọ́dọ̀ ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Irú nǹkan ta fẹ́ kí ilẹ̀ Yorùbá rí lélẹ̀, kó dàbí London, kó ju London lọ, so that a ní máa wá máa show video UK fún wa in another 30 years.
Àbọ̀rọ̀ mi yẹn nísìn, a ní láti máa show fídíò Amẹ́ríkà, fídíò gbogbo ibi tá a bá wà. This is the reason why we are asking for Yorùbá nation. Ẹ má yẹ kẹ́ni kankan fool yín o, ẹ pé Yorùbá country ariwo o. Mo wà very close to the city airport. Is a private hangar táwọn, mo ní hangar táwọn tí wọ́n ń lọ ní àwọn tó ní private jet, àwọn bíi Davido, àwọn Burna Boy, gbogbo àwọn Wizkid tó bá wá sí London, area yìí ló máa ń park. Bí a ti bá fẹ́ tí bá máa drive láìpẹ́ nísìn, àá wò tá bá lè ṣe ẹ̀bọ̀n. Mo ti ṣe short video lẹ́ẹ̀kan. So ẹ̀yin èèyàn wa, n tí mo kàn fẹ́ ká tún mọ̀ láàárọ̀ yìí ni pé ọwọ́ ọ̀dẹ̀ ń dúró nílẹ̀ ní UK. Ṣẹ́rí, ọwọ́ kò ń dúró, they keep going on and on, restructure, wọ́n máa máa build, wọ́n máa máa lay pipe and everything will be working. Ìkan òdì kan lọ́wọ́. Àwọn òṣìṣẹ́ ò tí ì dé láàárọ̀ yìí nísìn, so but very soon wọ́n máa dé. Èèyàn kan ló ń ṣe delivery lọ yẹn. So everybody has a role in the society. Àwọn kan ló ń lọ sí, wọ́n lọ wọ train, wọ́n lọ wọ DLR. DLR yẹn ẹ̀ òun ló ń lọ sí Woolwich. Mo kí gbogbo ẹ̀yin ará Woolwich, ẹ̀yin Nigerians tí ẹ wà ní Woolwich. Ẹ ti gbọ́ pé a máa ṣe Yorùbá Nation rally ní UK níjọ́ Saturday. Ẹ mo mọ̀ pé ọjọ́ òwò ni, but a gbọ́dọ̀ fi ọjọ́ kan sílẹ̀ torí pé Tinubu ti fìyà jẹ àwọn èèyàn wa. Everybody is struggling. Ìyẹn Jagaban ẹ ó ti fi ebi pa àwọn èèyàn wa. Train yẹn ló wà lókè yẹn, òun ni red yẹn. Kò sí driver nínú ẹ o. Ẹ mo ti show yín rí, kò sí driver nínú ẹ, so automated ni, though conductor wà nínú ẹ. So Tinubu is the man. Ó da ẹnu ẹ ní gbogbo àjọ wa, ẹ máa tanra yín. Tinubu is the man, ìyà ń jẹ yín àbí? So Tinubu is the man. Àdúgbò lẹ́yìn gbé o, ṣé Nàìjíríà lẹ́wà? Tinubu is the man, ẹ máa tanra yín. So Tinubu tó wá London kan tó dàbí àwọn tó ń ṣe security, Jaga bandit, gbogbo àwọn criminals, gbogbo àwọn criminals tó lórúkọ bàbá Awólọ́wọ̀ tó fi deceive gbogbo ọmọ Yorùbá. So gbogbo àwọn olè, ẹja yọ ọmọ àlè kúrò, àti yọ lòṣì ẹ̀ kúrò lórí platform, àwọn bomb bastard. So ẹ̀yin tèmi, NHS, mo mọ̀ tó ń ṣe níbẹ̀ yẹn, but Knightsbridge, okay, hospital ni. Ẹ jẹ́ n wò bí a mo lè stroll lọ síbẹ̀ kẹ́kọ̀ọ́ rí briefly. Hospital nìyẹn ṣẹ́rí. Staff and contractor car park, please respect our neighbors. Nightingale Hospital, NHS. In a society, ẹ gbọ́dọ̀ lè sọ pé yes. Ṣe rí gbogbo àwọn ilé yẹn, gbogbo àwọn ilé tán. Mo ti yọ máa lè kúrò. Bomb bastard ní olórí burúkú máa lè. Àwọn tó máa ń fún ní 5,000 kó wá da program rú nìyẹn. Mo kí ẹ jàre ọkọ ya. So ẹ̀yin èèyàn wa, ẹ má yẹ kí wọ́n gbé irọ́ lé yín lọ́wọ́ pé Nàìjíríà ṣì máa da. Kò sí nǹkan tó fẹ́ dánú Nàìjíríà. Irọ́ pátá ló wà níbẹ̀ pé Nàìjíríà máa da yẹn, irọ́ ló wà níbẹ̀. So mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹ. Train yẹn ló tún lọ lókè yẹn, òun ló ń rọra ń lọ yẹn. Ó ti lọ báyìí. So ẹ jẹ́ ká túbọ̀ máa sọ fún Ọlọ́run pé bẹ́ẹ̀ ni, NHS, National Health Service, òun ló ń tọ́jú wa ní UK. Ò nídìí owó. Train yẹn ló tún ń bọ̀ yẹn lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn. So kò dẹ̀ ń ṣọ̀fẹ́, ó máa sanwó ni. Olúyọ̀lé Ìbàdàn, mo kí ẹ. Gbogbo ṣẹ̀rí train yẹn ló ń lọ ní the other side lọ́hùn. So èmi ti ń lọ ní the other side yẹn. Bó ṣe máa máa lọ nìyẹn, in out, in out, tó máa máa kérò lọ. Mẹ̀sí olóyè. So ẹ̀yin yẹn wá, so àní ṣe lásán. Ṣe train yẹn ló òun ló ń lọ lẹ́ ń rí lára wọ̀ yẹn. So mo mọ̀ pé gbogbo eléyìí la ṣe ń sọ pé development tá a ṣe fi ṣe nílẹ̀ Yorùbá ẹ̀ ó kọjá bẹ́ẹ̀. Development tá a fẹ́ ṣe is a big one, but a gbọ́dọ̀ pull out of the structure tá a wà nínú ẹ̀ nísìn. Tá a bá ti pull out of the structure, ó máa wà very easy. Mo kí Mr Taofik Ọláwùnmí, mo kí yín sir. So A gbọ́dọ̀ kọ́kọ́ jáde. Mr. Ajayi Gabriel, good morning. Mr. Taiwo Olúwaṣẹ́gun, good morning. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń bá wa lọ lórí ìrìn àjò yìí. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ẹ wọ́ọ̀dẹ̀ nífẹ̀ẹ́ lómi ṣá. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ ní UK. Ẹ̀yin tẹ́ bá wá sọ pé shut up, ẹ àti shut up, àti shut up, ẹnu ẹ̀ ní gbogbo àjọ wà. Mo kí Mr. Ogundare Kúnlé, mo kí mọ́mísí mi náà, mo kí àwọn family tèmi náà, ọkọ̀ àmúmọ́ra. So ọdẹ kọ́ àdúró tì àbí torí pé Nàìjíríà bó ṣe wà yẹn, kò sí anything tó lè ṣe sí mọ́jú pé kólúkálukú kò ń ṣèjà pé ká break yẹn, kò ń ṣèjà, kólúkálukú máa lọ nílọ tiẹ̀. Weather yẹn dẹ̀ cold láàárọ̀ yìí, kódà mo wọ thermal wear. Ẹ̀ ǹtẹ̀fẹ́ ká máa ṣe ni àbí ká máa wọ thermal wear? Ṣòfẹ́rí thermal wear mi, mo lè fi wọ́n ẹ̀ torí òtútù ni. Mò ń bọ̀, ẹ jẹ́ n wo bí àwọn lè mú ẹ̀. So mò ń bọ̀, ẹ ní sùúrù, ẹ jẹ́ n kọ́kọ́ gbé. So ẹ jẹ́ n gbé wá báyìí. Sórí tá à ń wọ̀, sórí thermal wear mi, sórí thermal wear, thermal wear lélẹ̀, torí òtútù, torí òtútù ni. Èmi ò like òtútù. Ìyẹn ló fẹ́ ká wà nínú ẹ̀. Kò ní da fún bàbá ẹ̀, bàbá ẹ̀ ò ní ṣoríire. Sórí òtútù, àwa tá a jẹ́ ọ̀dọ́ gan sef, a ti ń complain. Torí thermal wear ni a máa ń wọ̀ sábẹ́ socks mi lélẹ̀, thermal wear lélẹ̀, òun ní sórí thermal wear ló ń pè. Kò ní da fún bàbá ẹ̀. Ó fẹ́ ká àwọn àgbàlagbà tó ti wà níbẹ̀ for 40 years. Sórí thermal wear, sórí mo ti bẹ̀rẹ̀ sí ń wọ ṣòkòtò ẹ̀, aṣọ ẹ̀ bọ̀, mo ti ń wọ ṣòkòtò ẹ̀ torí òtútù. Kò ń ṣe ọ́ fi ń ṣeré pa o, torí òtútù ni. Kò ní da fún bàbá ẹ̀, bàbá ò ní ṣoríire. So fẹ́ káwa kú sí bàyà bí ká máa send owó sí sílé àbí èmi nǹkan tó fẹ́ nìyẹn ẹ, ká máa ṣiṣẹ́, ká máa fa gbùrù, ká máa fowó ránṣẹ́ sí sílé àbí nígbà tá ní weather tó dáa, nígbà tá ní weather tó dáa lọ́dọ̀ tiwa, táwa ń dira bí baba Sùwé ní London, tá ń dira bí baba Sùwé lamẹ́ríkà, ní Canada tẹ̀ tó wá tutù ju bíbá ẹ lọ. So ìyẹn la ṣe ń sọ fẹ́yìn tẹ̀ wá ń lé ẹ. Ìyàn kan pè mí lánàá, mo ní go into private conversation ni. Ó ti gbé nílùú ìrí. Máa ń sọ fún yín pé ẹ tó bá wà nílùú yìí, má ṣe mistake pé torí o ní visa òun lọ ń bọ̀. Tó bá sì lè tẹ́pa síbí, tẹ́pa síbí. Ó ti gbé nílùú ìrí, ó wá lọ ṣe mistake, ó padà sí Nàìjíríà. Bó ṣe há sọ̀hún nìyẹn, bó ṣe há sọ̀hún nìyẹn. Láti 2017 ó ti há sí Nàìjíríà, kò lè wọlé mọ́ báyìí. So tí máa ń sọ̀rọ̀ immigration, ẹ tí máa ń sọ̀rọ̀ program pé mo lò 15 years kó tó dá mi lóhùn pé gbàwé o. So ẹni tó níwèé, tó ń wọlé, tó ń jáde, visa lásán lọ fún ẹ. O lè dé airport láàárọ̀ yìí, ẹ kó wọlé láàárọ̀ yìí, kó rò pé torí o ti ní 2 year visa, wọ́n lè ban ẹ. Wọ́n lè sọ pé kí ni, kí ló fẹ́ wá ṣe? Wọ́n lè look, anything can happen. Kò ń ṣe pé èèyàn kan ló ṣàṣẹ láti lé. No, mo fẹ́ kẹ́ máa wọ hospital yẹn lẹ́yìn mi, hospital ló wà lẹ́yìn mi yẹn. Mo kí Mr Moses Olúwadáre. So ẹ̀yin tí ẹ ti láǹfààní àti ṣì ní visa, ẹ máa rántí pé kò ń ṣe indefinite stay ló wà lọ́wọ́ yín, kò dẹ̀ ń ṣe resident permit. Visa ló pè. Wọ́n dẹ̀ ní right, British ní right, America ní right, any other country wọ́n ní right láti withdraw visa yẹn lọ́wọ́ yín. 2017, kódà ẹni yẹn send the picture gbogbo London tó wà. Kẹ́ imagine ẹni tó ti gbé London rí wà, kódà máa ká tó kó tó wọnú gbogbo ọ̀rọ̀, gbogbo picture wọn tó yà nínú train station, tó yà ní different places ní London, East Ham, gbogbo ẹ̀ lọ send sí mi. But ó ti há sí Nàìjíríà báyìí. So àdúrà wa gbà. So tí bá ti gbé mọ́tò tí mo fẹ́ drive nísìn, màá á ṣe live, màá máa fi wọ̀nyí bí ṣe dúró báyìí nísìn. Atẹ́gùn fẹ́, òtútù mú. Kẹwàá imagine àwọn àgbàlagbà, àwọn tó ti pé 70, àwọn bíi mumsy wa, àwọn tó dàgbà ju mumsy wa lọ. Bàbá kan wá wà ní 89, ó wá ní Ẹ̀gbọ́n mi Yẹmí Fátókì, kò ní bàjẹ́ fún ẹ. Ṣẹgbọ́ èèyàn kan ní wọ́n cancel 10-year visa Olúyọ̀lé Ìbàdàn. Ó ní the same thing they did to Pastor Oyedepo. Ẹ̀ẹ́, mi ò gbọ́ yẹn. Wọ́n cancel visa wọn. In tó ń jẹ́ ká pẹ́ nílùú òyìnbó nìyẹn, because tó bá ní visa, visa ò mean anything. Wá gba visa kúrò lọ́wọ́ ẹ̀. But tó bá ní stay, tó o bá ti ṣàṣìṣe wá ẹ̀hẹ́n, kò mí pé tó ní stay náà, tó bá ṣàṣìṣe, tó pààyàn àbí tó wọ́n lè gbà kúrò lọ́wọ́ ẹ̀. So ẹ̀yin tẹ́ ní British passport, mo kí í láàárọ̀ yìí. Ẹ̀yin tẹ́ ní American passport, mo mọ̀ pé kò easy kẹ́ tó gbà, yàtọ̀ sí ẹni tó bí sílùú yìí nìkan. Ẹni tó bá ti bí sílùú òyìnbó, ẹ o máa go through immigration, kò ń ṣe disease. Ẹ má dẹ̀ fi bò. Ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, tẹ́ wà ní Canada, ẹ pé àwọn èèyàn kẹ́ sọ fún ẹ. Mo tún rántí ìyá mi Janet Fashaki, iṣẹ́ tó máa ń ṣe nìyẹn. Gbogbo àwọn tó bá ní immigration problem, immigration ò ń ṣe tíyàn ń bò mọ́lẹ̀ o. Ah, mo ní ọ̀rọ̀ immigration, o gbọ́dọ̀ lanu kó sọ fún yàn pé mo ẹ̀gbọ́n, mo ní problem pẹ̀lú immigration mi. Tó bá advice ẹ dáadáa, no problem, wàá tún wẹ́ lòmíì. Ìyẹn fi bo. Mo kí Princess Awoniyi, grandma ẹni Kóìkì òtútù bọ́ sí gbòòrò láàárọ̀ yìí. Ah, àbí kí ni máa ṣe sí ẹ? Mo sọ fún yín gbà kan pé a máa busy. Nígbà tí mo busy ni ẹ̀ ń rí mi tí mo ń jókòó sínú létí. Mo ti busy, èmi náà busy nísìnyí, mo busy. Ẹ èmi náà ní project lọ́wọ́. So journalist gbọ́dọ̀ ní project. Ẹ kò ń sọ̀rọ̀ Yorùbá Nation nìkan la gbé dání. A gbọ́dọ̀ ní project because èmi náà gbọ́dọ̀ document kankan. Yorùbá country tí ń bọ̀. Ìyá mi Comfort, ẹ oníyàwó kan, wọ́n sọ story wọn fún mi nígbà tó kúrò Nàìjíríà some years back. Wọ́n sí Nàìjíríà mọ́ báyìí. Nígbà tó dé Dubai, wọ́n gbàgbéra, connecting flight tó máa gbé wọn ó ti lọ. Nígbà tó ń wo gbogbo nǹkan pé ẹ́ ẹ̀ẹ́dẹ̀ wọn pé tó bá wá láti ìlú òkè, ẹ má bínú ẹ̀yin ará ìlú òkè, tó bá ọ̀rẹ́ mi kan náà, ẹ ìlú òkè ló gbà wọ London, kò dé kò rí. Ó ti di big boy gan ní bíbá nísìn, big boy tó ti bímọ, tó ti yá, tíyàwó ti wà. So àǹtí mi yẹn, wọ́n ń gbọ́ mi báyìí nísìnyí, wọ́n á máa rẹ́rìn, wọ́n á ní Mr. Koiki, ẹ wá ń fi mí rẹ́rìn báyìí. Nígbà tó dé Dubai, wọ́n gbàgbéra. Mo kí Mr. Abioye, ẹ bá mi gbọ́ wọlé share button. Immigration is going to be truly M1. Bẹ́ẹ̀ ni, ẹ̀hẹ́, plane ló ń lọ tó ń bọ̀ yẹn, mo ò rí ibi tó wà. Ṣẹ́rí, mo sọ fún yín pé City Airport, ṣe ríran àwọn tó ń travel láàárọ̀ yìí, àwọn tí ń lọ, ṣe ríran aeroplane. Bye bye. Báńkì ìyá mi ẹlẹ́kọ̀ọ́, ìyá mi Táíwò Kíkẹ́ Fásọmí, mo kí yín. So kí n tó parí ọ̀rọ̀ mi, torí àsìkò, torí time nílùú yìí is money. Àwa tá à ń ṣe project gan, time is money. Ṣe rí gbogbo àwọn òyìnbó tó ń lọ síbi iṣẹ́? Ṣe rí wọn lẹ́yìn mi? Wọ́n lọ wọ train. Ọlọ́run jẹ́, Ọlọ́run mú wọn náà dé London, Ọlọ́run mú ẹ dé Amẹ́ríkà, Ọlọ́run mú gbogbo wa délẹ̀ Yorùbá gangan, torí ibẹ̀ gangan ní Amẹ́ríkà tiwa, ibẹ̀ ní London tiwa. So àǹtí mi, nígbà tó dé Dubai, wọ́n náà wọn kàn ń wo everywhere pé ah ah, ibẹ̀ ṣe wá yàtọ̀ sí abúlé àwọn ní Nàìjíríà. Bó ṣe gbàgbéra nìyẹn. Kí ni kí n já yín sí? Yorùbá Nation ni. Kí ni kí n já yín sí? Èmi ò ṣe visa o, mo polówó visa níbí báyìí o. So kí ni kí n já yín sí? Yorùbá ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa ní ẹ mọ platform yìí, self determination níbí báyìí. Mo kàn ń sọ̀rọ̀ immigration ni. So because immigration tèmi ti go through ni, 24 years mo ti wà ní UK, 1998 ni mo wọ̀lú yìí. So kò lórí ọ̀rọ̀ immigration, ẹ o gbọ́dọ̀ tidy ẹ̀ up. Kò sí, kò dẹ̀ sí case kan tó good. Ẹ má yẹ kí èèyàn kan sọ fún yín àwọn ilé táwọn olówó tó ń ra lé sí ní ìṣẹ́rí wọn tó máa wá ra lé 400,000, 600,000, ẹlòmíì ò gbé níbẹ̀. Ọ̀nà àbáyọ nìkan ní Yorùbá Nation, bí grandma ṣe sọ, Awóníyì. Ọ̀nà àbáyọ kan tó kù fún wa nísìn òun ni pé ká sọ fáwọn olóṣèlú wa, ká bẹ̀ wọ́n kó gbọ́ sí wa lẹ́nu, kó má yẹ ká dórí M1, torí tá a bá ti wà lórí M1, kò sẹ́nì kankan tó máa bẹ̀ wá. So mo kí gbogbo wa. Bí a ti bá ti fẹ́ take off, ẹ a lè go live. Ẹ màá kàn fi àdúgbò yẹn wọ̀nyí díẹ̀. So àníṣe lásán. Ẹ àwọn tó ń wa Uber nìyẹn, Uber lélẹ́yìn nísìn. Ń tẹ̀wọ̀n bí akéèmí gan lọ ṣe license Uber mi padà. 2015 I used to have a license, Uber license, but mo renew ẹ̀. Bẹ́ẹ̀ ni, Koiki Media is not doing visa on our platform o. Self determination lábàá bàbá mi Adébánjí Akíntóyè ni mò ń ṣe o. Mo kí Afọláyan, kò ní bàjẹ́ fún ẹ.
Mo ní bẹ́ẹ̀ ṣe wà nílé tí ara níyìn yẹn. Ẹ Àṣàkẹ́ TV, mú kí ẹ̀yà mi, inú máa ń bí mi lójoojúmọ́ ni. Báwo làwọn governors yẹn wọ́n ṣe ṣe development láti 20 years? Bàbá tàbá òkè, èèyàn kan nísìnyí sọ fún mi pé ó máa ra ticket fún mi, kò ń ṣe ọmọ Yorùbá o, lára àwọn tájọ ń ṣe project tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́. Oníṣe mo ti lọ sí stadium lọ́wọ́ ibi tó ti ń jẹ̀ṣẹ̀. Ọmọdé mi ò lọ. Ó ní kí ló ṣẹlẹ̀? Ó ní tó bá di December, èmi ò mọ̀ ìjà tó ń bọ̀ ní December, but tó náà máa ra ticket fún mi pé ká lọ sí Wembley, ká lọ wòjà. So as we leave you this morning again, we are not here to bring anybody down. We are not here to intimidate anybody. Tá a bá ń ṣépè, tá à ń ṣe gbogbo yẹn, a kò fi ń sọ fáwọn èèyàn pé ara ni wá. Tẹ́ ẹ̀ bá rí, ẹjẹ́ tún fi wọ̀nyí lẹ́ẹ̀kan sí i. Tá a máa wẹ̀ wà nísàlẹ̀ òun lélẹ̀, no be joke o. Tá a máa wẹ̀ ní Koiki wọ̀ torí òtútù, torí èmi ò like òtútù rárá. Ṣoríran ṣòkòtò mi lélẹ̀, tá a máa wẹ̀ lélẹ̀, òun lélẹ̀ yìí o. Mo fi socks dé mọ́lẹ̀ ni. Ìyẹn lẹ fẹ́ ká wà nínú àbí ká wà nínú òtútù? Àbọ̀ mọ̀ pé ó máa ń warm ní nísìnyí, mo feel òtútù. Gbogbo àwọn àgbàlagbà tó ti pẹ́ sí bíbà tẹ́ kọ́ ti padà sílé ẹ ṣé ẹ mọ̀ pé atẹ́gùn egungun yàn ló máa affect? Ìyẹn lẹ fẹ́ ká jókòó tì. Kódà ẹnu ẹ̀ ní gbogbo àjọ wà. So platform wa kì í ṣe fún visa o, à ṣe visa ní bíbá yìí o. Self determination lábẹ́ bàbá wa Professor Emeritus Adébánjí Akíntóyè. Mo kí gbogbo lélẹ̀ nǹkan sí. Yorùbá nation, no going back. So mo kí ìyá wa Monica, mo dúpẹ́ ẹ. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ọmọbọ́lájí tèmi, Ọlọ́run bá dúró tiẹ̀, Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀yìn tẹ wà ń lé, kò ní fi í sílẹ̀. Ìyà tí Tinubu fi wá jẹ yìí ẹ, Ọlọ́run á ṣèdájọ́ fún un, torí pé àtẹ mọ̀ pé Yorùbá lẹni tó wà níbẹ̀, àtẹ ní feelings. Silver Town bọ́ọ̀sì yẹn ló ń lọ yẹn, 241. Mo like bọ́ọ̀sì gan. Adéwálé tèmi ní gbogbo Àlímọ̀ṣọ́ ẹ, Àlímọ̀ṣọ́ local government, ó tó country fún rẹ̀, ó tó country. Báwo la lọ́sẹ̀ máa fìyà jẹ wá? Tinubu ló jẹ́ president, àtẹ kò tẹ̀ sympathy pé a mọ̀ pé ọmọ Yorùbá ló wà níbẹ̀. Ìjọ la fi máa ṣe gbogbo yẹn dà. So mo kí gbogbo alẹ́ nǹkan sí àníṣe lásán. Àdúrà wa gbà. Ẹ má ká wá fi àdúrà sílẹ̀. Ẹ àwọn ilé wọn sọ pé ṣàdúrà la máa fi gba Yorùbá nation. Ẹ má dá wọn lóhùn. Àfáà mi kan pè mí lánàá, ó ní, "Mr Koiki," ó ní, ẹ̀mí mi dẹ̀ wà pé kí n wà pẹ̀lú yín ní dinner tí wọ́n olóyè Ìgbòho. Mo ní tó bá yẹ pé Nàìjíríà dání, púpọ̀ nínú yín kàn máa lọ ra ticket ni. Tó bá yẹ pé passport Nàìjíríà dé bíbáyìí bó ṣe ń wọlé tẹ́lẹ̀, Margaret Thatcher lọ́nà cancel ẹ̀. Visa free ní Nàìjíríà wọ UK tẹ́lẹ̀, visa free. Mo kí Mr Muhyiddin, salamu alaikum. Visa free òun ní Nàìjíríà tẹ́lẹ̀ wọ̀lú yìí. Ẹmọ tó ń pè ní visa, ó nídìí visa. Gbogbo àwọn ọmọ sí mi nígbà tó máa ń wá ní in the 70s títí dé the 80s, last born wa ibi báyìí lọ bí sí kó tó di pé Margaret Thatcher cancel òfin yẹn pé ẹni tó bá bí sí bíbáyìí kò ń ṣe automatic British citizen. Ẹ plane ló tún lọ yẹn. Mo sọ fún yín pé mo súnmọ́ airport. Mo kí Mr Jerry, daddy mi, ẹ káàárọ̀ sà. So ìyẹn mo máa ń bi mọ́ sí mi pé kí ló dé tẹ̀ bí èmi náà sí bíbáyìí? Wọ́n ní Nàìjíríà wọ́ òkè ńgbà yẹn náà. Ẹ ṣe lè wá bí ẹni tẹ bí in the 80s, àwa ta tẹ bí in the 70s, ṣèbí èmi lè kẹ́ wá bí sí bíbáyìí? Wọ́n ní Nàìjíríà wà òkè, so there was no reason for her to come and give birth in this country. Àwọn èèyàn tó wá bímọ sí bíbáyìí nígbà yẹn, kò ń ṣe pé torí ohun wọn kọ́ wá bímọ, wọ́n kọ̀ bímọ yẹn pé bí ẹlòmíì oyún yẹn ibi báyìí ló ti mú mọ́lẹ̀. Àbọ̀rọ̀mọ̀yé nísìn. So àdúrà wa gbà, àníṣe lásán. Ẹ olóyè Ìgbòho ni máa kí gbogbo yín. Wọ́n máa wá bá wa sọ̀rọ̀ lórí platform wa láìpẹ́. Wọ́n máa wá bá wa sọ̀rọ̀ láìpẹ́, ó kù díẹ̀. So but for now, ẹ jẹ́ ká máa ṣe kí ni? Ẹ jẹ́ ká máa bẹ̀ Ọlọ́run kó jọ nínú ọlẹ́, kó má jẹ́ kó pẹ́ mọ́, because the longer tá a bá pẹ́ sínú Nàìjíríà, ẹ ní láti sọ fún mi, Mr Muhyiddin, báwọn èèyàn suffer. Èyí lẹ máa sọ fún mi pé èèyàn suffer. Ṣé gbogbo yín tẹ wà ń lé family lájọ jẹ́ náà? Ẹ mọ̀ pé gbogbo wa ti di family nísìn. Èèyàn mélòó la fi máa fún lówó oúnjẹ lójoojúmọ́? Kí ló ń dún lára mọ́tò ilé ìkẹ́ báyìí? Exhaust pipe ẹ̀ ti já.
So ẹ jẹ́ kí n máa lọ. So à sọ̀rọ̀ later. Mo kí bàbá mi Jerry. So màá come live padà tí bá ti ready. One love, bye for now.